Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́, báwo lẹ tàwọn ata yín?
₦100, ₦50.
Ẹ fún mi ní rodo àti tàtàṣé oní 200.
Ó tọ̀ sára ni.
Tọ̀ sára bíi ti báwo?
Lọ́sàn-án gangan.
Mi ì tọ̀ sára. Èmi náà ṣe rí náà nìyẹn.
Ó lè lóòótọ́ sára, báwo ló ṣe máa lóòótọ́ sára? Kálẹ́jẹ̀ ló wà lórí ṣíà nísìnyí ni, àní nǹkan oṣù ló ń ṣe. Ṣíà ló kún fún mi láì ṣàkèrè.
Nǹkan oṣù bíi ti báwo? Ṣé bí mo sọ fún yín, ọjọ́ wo mo ti rí nǹkan oṣù last?
Ẹ ṣe nǹkan oṣù, ọkọ̀ yín dẹ̀ balẹ̀.
Ẹ bó ṣe ṣàlàyé fèmí náà ní ìgbà kan nìyẹn. Ó ní ìgbà míì á wá lẹ́ẹ̀kan lóṣù 2, ìgbà míì oṣù 3 ó lè má rí, oṣù 6 míì ó lè má rí, ìgbà míì kò tẹ̀ ní wá rárá. Bó ṣe sọ fún mi ni èmi lérò pé bí ó ṣe máa ń ṣe gbogbo èèyàn nìyẹn ló jẹ́ kí mi dákẹ́ tèmi tí mi ò wọ́rí.
Ẹ ṣe nǹkan oṣù gẹ́gẹ́ bí obìnrin, ọkọ̀ yín dẹ̀ balẹ̀. Bọ̀dá mi, nǹkan burúkú lẹ dé mọ́ra.
Bẹ́ẹ̀ ni, ṣe rí àtọkùnrin àtobìnrin, kò sí kankan nu wa tí ò lè kó infection. Obìnrin tí nǹkan oṣù ẹ̀ bá dẹ̀ wà déédéé kẹ̀dẹ̀rẹ̀, infection wà lára àwọn number one thing tó máa ń cause ẹ̀ láti wá mú kí period yẹn kó wá wá dáadáa. Torí ẹ̀ la ṣe gbé infection flusher yìí kalẹ̀. Àgbo mẹ́ta ni. Tóbìnrin náà bá lè lè tán fún bí ọ̀sẹ̀ 2 sọ́sẹ̀ 3 tó ti clear gbogbo infection yẹn, èmi ní staphylococcus, streptococcus, candida àti toilet infection, urinary tract infection, all kind of infection tóbìnrin yẹn ò bá ní, tó bá ti wá clear gbogbo ẹ̀ tán, ẹ̀ sì wá gbé ilé síta. Ẹni ló máa ṣe lórí nǹkan oṣù tó ń ṣe ségesège, tó ń séjọ́, tó ń lami, tí ó wà rárá. Torí tóbi ò bá rí nǹkan oṣù ẹ̀, tó bá ti ní infection, infection tó kọ́kọ́ ní yẹn á stop period ẹ̀. Tí period bá ti stop, á pọ̀ sí fallopian tube blockage tí àwọn Yorùbá pè ní ẹ̀dà, sperm leakage, tó yẹ pé tí wọ́n bá ní àjọṣepọ̀, so tí ọkùnrin bá ti wá dà sára obìnrin lásìkò ìbálòpọ̀, inú páìpù tó yẹ kíkiní yẹn gbà tó máa fi dé inú womb tó ń pè ní àpò ìdùkẹ́ tí fertilization ti máa occur, sperm ẹ̀hún àtọ̀ yẹn kò ní lè débẹ̀ mọ́. Tí àtọ̀ yẹn ò bá lè débẹ̀ kẹrẹ̀ tó ti kú sójú ọ̀nà, àtọ̀ yẹn á kàn dà jáde padà ní òun ni Yorùbá pè ní ẹ̀dà, tí wọ́n pè ní sperm leakage or fallopian tube blockage. Lẹ́yìn náà, infection yẹn náà á tún wá kọ̀ sí nǹkan tí à ń pè ní ovulation seizure. Tóbìnrin ò bá ṣe period, tátọ̀ ń dàgbà nìlá rẹ̀, tó ovulation tó wá, ẹ sọ fún mi, báwo ni obìnrin náà ti fẹ́ bímọ? Tóbìnrin bá dẹ̀ wá ní ọkọ tí ò bímọ, ṣe mọ̀ pé wàhálà ni? Ọlọ́run jẹ́ ká wọ bàtà wàhálà. So láì máa wọ bàtà wàhálà yẹn ni tẹ́ bá ti wá lo infection flusher yìí tán, obìnrin á gbé menstrual seizure. Menstrual seizure gbogbo ẹ̀ á wá clear. Èmi ní fallopian tube blockage tí wọ́n pè ní ẹ̀dà, á clear menstrual seizure, period yẹn á wá dáadáa. Tí bọ́ọ̀lù ẹ̀ bá dẹ̀ ti ń wá kẹ̀dẹ̀rẹ̀, ovulation náà wá. Lẹ́yìn náà, kẹrẹ́rìn, kẹgbàlù, kẹgbàjò, nítorí pé ó pẹ́ jù láàrin oṣù 3, oyún á dé. Àwa kọ́, Ọlọ́run ni o. Iléeṣẹ́ Aṣíwájú Onígbògi, àfi Ọlọ́run síwájú.